Uncle Dayo, you're welcome. Báwo ni trip yín?
Thank God.
Ẹ bù ẹ pẹ̀lú wa dání.
Náà kò síbẹ̀. Bọ̀rọ̀ Olúwa, o ti wá fine gan-an. Ọ̀rẹ́ mi ń tọ́jú ẹ̀ seriously.
Ah, babe, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹ̀tọ́ ẹ̀kọ́ ni kò tọ́jú mi?
Ẹ̀tọ́ mi ni láti tọ́jú baby mi.
Okay.
But to be honest, mo ń tọ́jú baby mi. Ṣé o ti rí pé òun ni Dayo náà ń confirm yẹn? And what are you supposed to say? Ọ̀rẹ́!
Yes, babe.
What is this?
Láti set table ni.
Mo ń gbìyànjú àti ṣe kíni?
Láti set table.
Ṣé table tó ń set lélẹ̀ kí lélẹ̀? Ṣé rice lélẹ̀ àbẹ́gbò? Ọbẹ̀ dà? Come back here! Come back here! Mo bá sọ̀rọ̀ kọ́ máa gbọ̀n bí wèrè. Ọbẹ̀ dà?
Babe, mo ní jẹ oúnjẹ púpọ̀, ó dẹ̀ ní jẹ oúnjẹ tó tutù.
And where is the stew? You made white rice and stew. Ó yá, ọbẹ̀ dà?
I'm just trying to prep. It's in the microwave.
You're just trying to prep. Jọ, kí ló mọ̀ ṣe láyé ẹ̀? Why are you so useless? Kí ló dé tó wúlò fún kankan náà? Kí ló why am I even here? Kí ló dé tí mo bára mi lọ́dọ̀ obìnrin báyìí? Àbí kí ló tó gbé lẹ́yìn now? What is the meaning of it? Ṣé rice lélẹ̀? Ṣé rice táwọn ẹgbẹ́ ẹ̀ sè lélẹ́yìn now? Ṣé rice lélẹ̀ àbẹ́gbò? No, look at it. Ṣé rice táwọn ẹgbẹ́ ẹ̀ sè lélẹ́yìn ni? What is this now? What is this? You know what? Take this thing out of here. Take it out of here because I cannot eat this shit. Go back kúrò níbí because don't let me lose it.